Ṣí Bíbélì wa sí ìwé Oníwàásù orí ìkẹsàn-án. Mo fẹ́ ka ẹsẹ̀ 11 àti 12, ibẹ̀ la ti fẹ́ kẹ́kọ̀ọ́ ní àṣálẹ́ yìí. Ìwé Oníwàásù orí ìkẹsàn-án, ẹsẹ̀ 11 àti 12. Ó kà báyìí pé, mo padà, mo sì rí lábẹ́ oòrùn pé eré ìje kìí ṣe ti ẹni tí ó yára, bẹ́ẹ̀ ni ogun kìí ṣe ti alágbára, bẹ́ẹ̀ ni oúnjẹ kìí ṣe ti ọlọ́gbọ́n, bẹ́ẹ̀ ni ọrọ̀ kìí ṣe ti ẹni òye, bẹ́ẹ̀ ni ojú rere kìí ṣe ti ọlọ́gbọ́n inú, ṣùgbọ́n ìgbà àti èṣe ń ṣe é sí gbogbo wọn. Nítorí pé ènìyàn pẹ̀lú kò mọ ìgbà tirẹ̀. Bí ẹja tí a mú nínú àwọ̀n búburú, àti bí ẹyẹ tí ń mú nínú okùn, tí a mú nínú okùn, bẹ́ẹ̀ ni à ń de àwọn ọmọ ènìyàn ní ìgbà búburú, nígbà tí ó ṣubú lù wọ́n ní òjijì. Ẹ jẹ́ ká tẹ̀síwájú sínú ìwé Lúùkù orí 12, ẹsẹ̀ 64. Lúùkù orí 12, ẹsẹ̀ 66. Ẹ̀yin àgàbàgebè, ẹ̀yin lè mòye ojú ọ̀run àti ti ayé. Èé ha ti ṣe tí ẹ̀yin kò lè mọ àkókò yìí? Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ìmọ́lẹ̀, a kọ wípé wíwọlé ọ̀rọ̀ rẹ ó ń fúnni ní ìyè, ó sì ń fi òye fún àwọn òpè. Ó ń fúnni ní ìmọ́lẹ̀, ó sì mú kí ohun gbogbo èyí tí ò yéni tó, ó mú kó yéni sí i. Jẹ́ kọ́rọ̀ náà kó wọnú wa lónìí. Fọ̀rọ̀ náà yé wa, kọ́ wa fúnra rẹ̀. Agbára tó ń ti ọ̀rọ̀ náà lẹ́yìn tó fi ń kúrò ní ìwé lásán tàbí ọ̀rọ̀ lásán, jẹ́ kó bọ́rọ̀ náà jáde. Ayé wa yóò tẹ̀síwájú. Ètò ẹ̀yin fáyé wa gangan yóò fìdí múlẹ̀. Ojú ò lè ti èṣù, ògo sì lè jẹ́ tiyín lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ ní ṣókí lórí kókó tí mo pè ní ìṣòro àkókò. Ìṣòro àkókò. Ọ̀kan pàtàkì nínú ìṣòro tẹ́dà ní, ọ̀kan pàtàkì nínú wàhálà tẹ́dà ní lórí ilẹ̀ ayé, òun làkókò. Kí ló dé tó fi jẹ́ ìṣòro? Ìdí tó fi jẹ́ ìṣòro ni pé kò sẹ́dá kan tó mọ̀. Tá a bá ń kà ení, èjì, ẹ̀ta nípa àwọn àkókò pàtàkì sí wa nínú ayé, a ò lè mọ̀ ọ́n. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ níbí. Ta ni nínú wa tó lè mọ̀ àkókò tóun ó kú? Bóyá àárọ̀ ni ó jẹ́, bóyá ọ̀sán ni ó jẹ́, bóyá alẹ́ ni ó jẹ́, ta lẹni tó lè mọ̀? Bóyá gbẹ́ẹ̀rùn ni ó jẹ́, bóyá ó gbá òjò ni ó jẹ́, bóyá gbá ọyẹ́ ni ó jẹ́, bóyá gbá ooru ni ó jẹ́, ta ló lè mọ̀? Bóyá gbà tí owó wà lápò wa ni ó jẹ́, bóyá gbà tí ò ní sówó, bóyá gbà téèyàn wà láyìíká wa láti ṣèrànlọ́wọ́ fún wa, bóyá gbà tí ò ní síyàn, ta ló mọ̀? Ó jẹ́ kan pàtàkì nínú ìṣòro ẹ̀dá, àkókò.
Àwọn àkókò kọ̀ọ̀kan wà nínú ìrìn àjò ayé wa gẹ́gẹ́ bí ẹ̀dá tó jẹ́ pé Ọlọ́run fúnra rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó dá wa ló fi rú wa lójú. Tí ó bá sì ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ kò ní mọ̀ bó ló ṣe yẹ kán súnmọ́ Ọlọ́run, bó ṣe yẹ kán wá Ọlọ́run, bó ṣe yẹ kán gbàdúrà sọlọ́run. Ìdí nìyẹn táwọn bàbá wa fi máa ń sọ wípé ẹni tó mọ̀ràn tán ọ̀dọ̀ Ọlọ́run. Òmíràn tó ni pé ìgbà wo la mọ̀ tá a ṣàṣeyọrí láyé? Ìgbà wo la mọ̀ tá a ní ọlà? Ìgbà wo la mọ̀ tá a ní ọlá? Òwe Yorùbá kan náà tó ti èyún náà lẹ́yìn tí wọ́n wí pé téèyàn bá ti mọjú àti làní kò ní wulẹ̀ ṣiṣẹ́ mọ́. Ìjọ tó fẹ́ là, ọdún tó fẹ́ là, àkókò tó fẹ́ là yẹn gangan ni á bẹ̀rẹ̀ ẹsẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Aláboyún wọ́n lè ka ọjọ́, wọ́n lè ka oṣù, wọ́n lè ka ìgbà gẹ́gẹ́ bí ó ń ka tèèyàn, ṣùgbọ́n wọn ò lè ka àkókò. Ẹ ké hallelujah. Nínú òṣùwọ̀n àwọn dókítà, báwọn aláboyún bá lọ sí ibi wọ́n ti ń lọ ṣe yíyàwòrán bí tí ìrìn àjò dé nípa oyún, nígbà wọ́n bá ṣe ẹ̀wà ṣe kéńkà, tẹ́ ẹ bá wá lónìí, tẹ́ ẹ ya scan ti tòní, déètì tí wọ́n fún yín yọ yàtọ̀ fún èyí tí wọ́n fún yín gbẹ̀ bá wá lọ́la. Ṣé mo gbà á? Kúkúrú tá à ń sọ ń bẹ̀ náà ni pé àkókò ó jẹ́ ìṣòro fẹ́ dà torí pé kò sẹ́nìkan tó mọ ìgbà. Ẹ já padà sí ìwé Oníwàásù yẹn orí 9 ní ẹsẹ̀ 12 ni mo fẹ́ padà kà ní ìsìn tó sọ pé nítorí pé ènìyàn pẹ̀lú kò mọ ìgbà tirẹ̀. Nítorí pé ènìyàn pẹ̀lú kò mọ ìgbà tiẹ̀. Ṣé wọ́n mọ̀ ìgbà tiẹ̀? Ogunlọ́gọ̀ ènìyàn ó ló ń ṣe wàhálà, ló ń ṣe, ló ń làkàkà. Wọ́n ní bíntín ó la adáhùn ṣe tọ́mẹwéere. Wọ́n ní gbogbo wa ló pè nípa àkúnlẹ̀yàn. Ìbá jẹ́ pé babaláwo tí ń sọ pé báyìí ní kẹrin, ìbá jẹ́ pò náà ríran tán ni. Kí ló dé tó náà kúkú wulẹ̀ ń dára rẹ̀ láàmú? Ẹ ké hallelujah. Ṣùgbọ́n ṣá o, gẹ́gẹ́ bí ẹ̀dá, à ń làkàkà, à ń gbìyànjú. Nínú ìlàkàkà àti gbìyànjú wa náà ni àkókò tiwa yóò ti ṣe kíni o, yóò ti dé bá wa. Mò ń ṣàlàyé fún wa wípé ọ̀kan pàtàkì nínú ìṣòro tí ẹ̀dá ènìyàn ń là kọjá tàbí tí ẹ̀dá èèyàn ń kojú láyé òun ni àkókò. Pé onírúurú wàhálà tí ogunlọ́gọ̀ ènìyàn sì ń ṣe káàkiri nínú ayé òun náà ni pé wọn ò màsìkò. Wọ́n ní àìmàsìkò ló ń dààmú ẹ̀dá. Ìdí nìyí tí òwe kan fi tún wí pé àìmàsìkò ló ń dààmú ẹ̀dá. Àìmàsìkò ló ń dààmú ẹ̀dá. Sí àsìkò tá a fẹ́ là, sí àsìkò tí oríṣiríṣi àwọn nǹkan la ti ń ṣe. Ẹlòmíín ti wò ó pé bóyá láàrin ìṣẹ́jú díẹ̀ nítòhún ńlá kọjá, òun á ti gbàgbé ẹ̀. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé ìgbà tá a fọkàn sí Ìgbà yẹn kọ́ ni Ọlọ́run ti ní nínú ètò tiẹ̀. Hallelujah o. Ẹ má jà gbàgbé kí ni Oníwàásù orí 3 ẹsẹ̀ 1 wí, ẹsẹ̀ tí gbogbo wa lè kà lórí láìsí lọ́wọ́ òun náà ni. Ó ní olúkúlùkù ohun lé àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Òwe kan tó ń wí pé ọlọ́jọ́ ń kájọ́, ẹ̀dá gbàgbé, ẹ̀dá sùn gbàgbé. À ń kọjọ́ tá a ti dénú ayé ní sísẹ̀ntẹ̀lé, tá a bá ṣe díẹ̀, a pé ẹ bá mi yọ̀, mo tún sọjọ́ ìbí lónìí o, mo tún ń ṣe o. Ṣùgbọ́n a lè ka ọjọ́ tá a ti lò sẹ́yìn, n tó kù níwájú tá a fẹ́ lò, a lè kà á. Bó ti wù kí ipò tí o wà ní àkókò yìí rí, ìṣòro àkókò ní àkókò tàbí ìgbà yìí ló mú bá ọ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó dojúrú mọ́ ọ lójú. Kìí ṣe ìwọ nìkan, kìí ṣàwa nìkan. Ṣùgbọ́n ẹ jẹ́ á kíyèsí, Jésù Olúwa lo òwe kan. Ó ní nígbà tí aláboyún bá ń rọbí, ó ní ó wà nínú ìbànújẹ́ nítorí pé àkókò rẹ̀ dé, wákàtí rẹ̀ dé. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ wà ń bì, ẹ̀yin náà mọ bí aláboyún tí àkókò ìbí rẹ̀ bá tó, ẹ mọ bí àkókò ìrọbí bó ṣe máa ń rí. Á dàbí wípé àkókò yẹn ò ní tán mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n ìròyìn ayọ̀ tó wà ń bẹ̀, èyí tí gbogbo àwọn abiyamọ, èyí ni àwọn tó ti la ipò aboyún bọ́ sí ìbímọ, ìròyìn ayọ̀ tí wọ́n fi fún wa náà ni wípé lọ́gán tọ́mọ bá ti bọ́ sílẹ̀, wọ́n ti gbàgbé ìṣòro yẹn. Mo ń gbàdúrà gbogbo ọkàn tó wà ń bì tí ìṣòro àkókò tó ń dojúkọ, Ọlọ́run tó ń fi ìgbàgbé sí ìrọbí ti abiyamọ láìpẹ́ jọjọ yóò mú ìgbàgbé bá ìpọ́njú tó ń là kọjá lákòókò yìí. Nígbà tí ìgbàgbé tó bá lè dé bá ìrọbí àti ìnira tí aláboyún ń là kọjá, mélòó mélòó òun làwọn ìṣòro èyí tèmi àtẹ̀yin náà tí à ń ní ìrírí rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ já wo ohun tí Jésù Olúwa ń sọ fún wa nínú ìwé Jòhánù orí 16, a fẹ́ wo ẹsẹ̀ 21. Ibẹ̀ ni Jésù ti sọ̀rọ̀ tí mo sọ tán yẹn nípa aláboyún tí ń rọbí. Ó ní nígbà tí obìnrin bá ń rọbí, á ní ìbànújẹ́ nítorí tí wákàtí rẹ̀ dé, ṣùgbọ́n nígbà tí ó bá ti bí ọmọ náà tán, òun kì í sì rántí ìrora náà mọ́ fún ayọ̀ nítorí àbí ènìyàn sí ayé. Ẹ ké hallelujah. Láìpẹ́ jọjọ, ìwọ náà ń rọbí lọ́wọ́ lákòókò yìí, wàá bí ògo rẹ jáde, wàá bímọ ayọ̀. Ohunkóhun tí ò ń là kọjá lónìí kò tó láti pè ní òpin rẹ̀, nítorí pé ìgbà àti àkókò mìíràn ń bọ̀ èyí tí wọ́n yóò ní ìrírí ọ̀tun àti ìgbà ọ̀tun. Ẹ já wo ìwé Oníwàásù yẹn, ẹ já padà sí orí ìkẹta ìwé Oníwàásù. Ẹ má gbàgbé, mò ń ṣàlàyé fún wa wípé ohun yòówù bó ti wù kí ìgbà ìrírí àbí ìlàkọjá wa níṣẹ́jú àti wákàtí yìí kó rí, ìyẹn kọ́ lòpin wa. Ìgbà tẹ́mi sì wà, òkun sú ni ilẹ̀ ń bọ̀ wá mọ́. Ẹsẹ̀ 11 ìwé Oníwàásù orí kẹta sọ pé ó ti ṣe ohun gbogbo dáradára ní ìgbà tirẹ̀. Àwa tí Bíbélì wa bá wà lọ́wọ́ wa tó ipá wa la ní, ẹ jẹ́ á mú bírò ká rọra fa ìlà sí ìdí Ọ̀rọ̀ yẹn. Ó ti ṣe ohun gbogbo dáradára ní ìgbà tirẹ̀. Ìgbà tọ́lọ́run ní máa dá o, kìí ṣègbà tàwa. Ó ti ṣe ohun gbogbo dáradára ní ìgbà tirẹ̀. Àwọn ìgbà tí wọ́n ní nínú èrò, ó lè má jẹ́ ìgbà tó dára. Èrò tiẹ̀ ni pé àkókò tí wọ́n fẹ́ kó jẹ́ ní, ṣùgbọ́n Ọlọ́run máa ṣe nǹkan dáradára sí àkókò tiẹ̀. Ẹ ké hallelujah. Ó ní pẹ̀lúpẹ̀lú ó ti fi ayérayé sí wọn lé àyà, bẹ́ẹ̀ ni ẹnìkan kò lè rídìí iṣẹ́ náà tí Ọlọ́run ń ṣe láti ìpilẹ̀ṣẹ̀ títí dé òpin. Nígbà tí ọ̀kánjúà tàbí wọ̀bìà bá ń jẹ èyí tí ó wà lẹ́nu rẹ̀ lọ́wọ́, ó ti gbàgbé pé kò sí ohun tí ó pọ̀ tí kì í tán. Ẹ ké hallelujah o. Tẹ́ ẹ bá rọ́kànjúà, mí mọ̀, ẹ jẹ́ àwa tá a jóbi ẹ jẹ́ àkíyèsí. Mí mọ̀ bóyá ẹ ti fún ọmọ lẹ́ran níjọ́ kan. Ẹran yẹn wá dùn. Ẹ rí, a wá máa yọ ẹran yẹn jẹ. A máa yún jẹ, a máa yọ jẹ, a máa jẹ díẹ̀ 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 bíi kọ́ máa ṣe kí ni? Yọ tán náà ni. Bó ti wù kó yọ jẹ tó, yọ tán náà ni. Ó túmọ̀ yìí pé torí ipò dùn kò fẹ́ kó tán, ó di dandan yọ tán. Bẹ́ẹ̀ náà nígbà ṣòro náà, bí ṣòro náà bá wá, tó dàbí ẹni pé àṣekínní iṣẹ́ ò ní wá ní tán, yóò kúkú tán. Ó wá ni yóò ṣe kíni o, yóò lọ. Nígbà tí oníyànjú tí bá ń jìyà, tí bá ń ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlàkọjá lọ́nàkọnà, ó máa ń dàbí pé kò sírètí mọ́. Aláròjinlẹ̀ nìkan òní ó máa ń fi èrò Olúwa síwájú èrò tiẹ̀ pé ohun gbogbo yóò padà dáa. Ṣùgbọ́n láì láròjinlẹ̀ yóò máa wò pé tòun bóun. Nínú ipò tó wà yẹn, wá bẹ̀rẹ̀ sí ní máa fẹnu sọ àwọn nǹkan tí ò da, ìtọ́jẹ́ pé dédé ìgbà tí ìyípadà rere ọba dé bá gan, àwọn ọ̀rọ̀ búburú tó ti fẹnu pè fúnra ẹ̀ gan ni ó wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Nígbà tí òkùnkùn biribiri bá ṣúbolẹ̀ tó dàbí pé ilẹ̀ ò ní mọ́ mọ́, ṣùgbọ́n ṣá ẹ má jà gbàgbé pé lẹ́yìn òkùnkùn biribiri òun náà ni ìmọ́lẹ̀ yóò là. Ojú ọ̀sán la wà yìí. Bó ṣe wù ká fẹ́ràn rẹ̀ tó, ilẹ̀ ń bọ̀ àṣú. Á tó àkókò débi wípé ọwọ́ wa bó ṣe súnmọ́ wa tó, à á gbé sójú wa báyìí, ojú wa ò lè rí i. Nítorí wípé kò sí ìmọ́lẹ̀ lójú ọjọ́ mọ́. Ó ṣeé ṣe kó jẹ́ òru dúdú ló ń là kọjá nínú ìrìn àjò ayé rẹ̀. Àkókò òru ló wà. Má gbàgbé, ẹ já kíyèsí, ẹ já kọ́kọ́ kíyèsí nǹkan kan. Ẹ já mú ẹyọ ọjọ́ kan, ẹ já mú ẹyọ ọjọ́ kan, ká kíyèsí àwọn nǹkan kan nínú ẹ̀. Nínú ẹyọ ọjọ́ kan, a ní wákàtí 24. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Lọ́dọ̀ títí wá ń bì, òǹkà ọjọ́ bẹ̀rẹ̀ láago 12 òru, àbí? Ó parí sí aago 12 òru ọjọ́ kejì, ọjọ́ kan pé complete àtọ̀sán àti òru. Ṣùgbọ́n ẹ má jà gbàgbé pé ọjọ́ wa ń bẹ̀rẹ̀ láti àjèjìn tá à ń pè ní òru gànjọ́. Lẹ́yìn òru, àkókò tó tún tẹ̀lé, àkókò wo ló tún kàn? A tún rí àfẹ̀rẹ̀mọ́jú. Èyí ni pé ilẹ̀ ń mọ́ bọ̀. Nígbà tó bá tún yá, a tún rí ojúmọ́ ilẹ̀ mọ́.
Ìyẹn ni àárọ̀ kùtùkùtù. Tó bá tún yá, àá tún rí ìyálẹ̀ta. Tó bá tún yá, àá tún rí ọ̀sán. Tó bá tún yá nínú ọjọ́ kan náà, lẹ́yìn ọ̀sán àá rí ìrọ̀lẹ́. Lẹ́yìn ìrọ̀lẹ́ àá rí àṣálẹ́. Dédé àkókò tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ìrọ̀lẹ́ la wà báyìí. Láti ẹnu aago 6 sókè àti bọ́ sàṣálẹ́. Àṣálẹ́ yẹn ò gùn, wọ́n rà pé bí aago 7:30 àbí nǹkan náà làṣálẹ́ parí àti bọ́ sálẹ́. Àwọn ọjọ́ yẹn nínú ìkà ní ìsíní sísẹ̀ntẹ̀lé wọn, ìgbà àti àkókò tá a ní nínú ọjọ́ kan ó fẹ́ẹ̀ tó 15. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Yorùbá tèmi jẹ́, ó fẹ́ẹ̀ tó 15 tá a bá fẹ́ sí láti òru gànjọ́ tí màá bá kà ní sísẹ̀ntẹ̀lé bó ṣe wà ní àlàálẹ̀ báwọn bàbá wa ṣe gbé kalẹ̀ tá a máa ń sí, ó fẹ́ẹ̀ tó 15. Praise the Lord. Kí ni mo fẹ́ mú jáde ńbẹ̀? Ohun tí mo fẹ́ mú jáde ńbẹ̀ náà ni wípé inú ẹyọ ọjọ́ kan ṣoṣo láti ní gbogbo àwọn àkókò yẹn o. Ẹyọ ọjọ́ kan ṣoṣo láti. Ẹ wá tún já kíyèsí wípé nínú ọjọ́ yẹn náà tá a ní àwọn àkókò tó yàtọ̀ọ̀tọ̀ tí a ń pè nínú ẹyọ ọjọ́ kan yẹn náà, oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ló lè ṣẹlẹ̀ lákòókò kọ̀ọ̀kan. Nínú ẹ̀, àwọn àkókò kan ń bẹ tó jẹ́ pé bá a fẹ́ oòrùn, bá a gbàdúrà oòrùn, oòrùn ò ní là. Ṣé mo gbà á? Déédéé ọ̀gànjọ́ òru sí àfẹ̀júmọ́ sí òwúrọ̀ kùtùkùtù, bá a fẹ́ oòrùn lákòókò yẹn, oòrùn ò ní là o. Ẹ má jà gbàgbé yẹn. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ó ti ṣe ohun gbogbo, ìwé Oníwàásù yẹn orí 3 ẹsẹ̀ 11, ó ní ó ti ṣe ohun gbogbo dáradára ní ìgbà tirẹ̀. Èmi àti ẹ lè ní ìgbà táwa ní nínú ọkàn tá a fẹ́ kí nǹkan ó ṣẹlẹ̀, ṣùgbọ́n kó jẹ́ wípé ìgbà tọ́lọ́run ti ṣètò fún nǹkan yẹn láti ṣẹlẹ̀ kọ́ nígbà táwa ní lọ́kàn. Kò sí ní tó fẹ́ kan Ọlọ́run. Ọlọ́run á dúró dìgbà tóun níyẹn láti jẹ́ kó wá sí ìmúṣẹ. Mo fẹ́ kí ọkàn ẹnìkọ̀ọ̀kan wa tó wà níbí lónìí kó gbé sókè sí Ọlọ́run pé a jẹ́ wípé Ọlọ́run àkókò, Ọlọ́run ìgbà, ó ní Ọlọ́run kò gbàgbé mi, àkókò mi ń bọ̀. Ní nínú ọkàn rẹ bẹ́ẹ̀ wípé àkókò rẹ ń ṣe kí ni o, ó ń bọ̀. Àkókò ayọ̀ rẹ ó ń bọ̀, àkókò oore rẹ ó ń bọ̀, àkókò ìlàjá gbogbo àwọn ìrírí ìsinsìnyí, àkókò yẹn ń bọ̀, kò pẹ́ mọ́. Bá a ṣe ní àwọn oríṣiríṣi ìgbà àti àkókò nínú ọjọ́ kọ̀ọ̀kan, bó ti wù kí á pòǹgbẹ ìmọ́lẹ̀ tó ní déédéé agogo 3 òru, òòrùn ò ní là nígbà yẹn o. Bó ti wá wù kí àwọn ẹni búburú kán kórìíra ìmọ́lẹ̀ tó ní déédéé aago 1 ọ̀sán, ilẹ̀ ò ní ṣú o, òòrùn ò ní wọ̀ ní déédéé aago 2 ọ̀sán, tàbá aago 12, tàbá aago 3, tàbá aago 9 àárọ̀. Ọlọ́run ti ṣe ohun gbogbo dáradára ní àkókò tiẹ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Kò sí ìgbà kan tí ó dúró pẹ́ títì. Bí ó bá wà ní òwúrọ̀, rántí pé ọ̀sán ń bọ̀. Bí o bá wà ní ọ̀sán, rántí pé alẹ́ ń bọ̀. Bó o bá wà ní òru dúdú, rántí wípé ilẹ̀ ò ní pẹ́ mọ́mọ́. Má sọ̀rètí nù. O ti ń béèrè nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Ó dàbí ẹni pé sọ́lọ̀ yìí pàápàá tó ń gbàdúrà. Tiẹ̀ kọ́ làkọ́kọ́. Tiẹ̀ tèmi àti tiẹ̀ kọ́ làkọ́kọ́. Ọlọ́run ti ń gbàdúrà kí wọ́n tó bí baba ńlá baba wa. Yóò sì tún máa gbàdúrà Nígbà tá a wà yóò máa gbàdúrà, nígbà tá a wà ò tún ní sí mọ́ yóò tún máa gbàdúrà. Ọ̀kan ni pé fi sùúrù dúró, ìgbà àti àkókò tọ́lọ́run ti pinnu yẹn yóò dé, yóò dé. Ẹ jẹ́ á wo oníwàásù kan náà, orí ìkeje káwọ ẹsẹ̀ 14, ẹgbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ. Ó ní lé ọjọ́ àlàáfíà máa yọ̀, ṣùgbọ́n lé ọjọ́ ìpọ́njú ronú pé bí Ọlọ́run ti dá ìkíní bẹ́ẹ̀ ni ó dá ìkejì. Ẹgbọ́n tí Bíbélì wí ń bẹ̀. Hello. Ṣàkíyèsí tọ́rọ̀ Ọlọ́run fi ń yé wa ń bì. Mò ń ṣàlàyé fún wa pé a lè wà lóru gànjọ́ ayé wa, ẹ jẹ́ á rántí wípé ilẹ̀ ń bọ̀ á mọ̀. Ẹ jẹ́ tó ẹsẹ̀ 14 yẹn kà dáadáa ká tún gbọ́. Ó ní lé ọjọ́ àlàáfíà máa yọ̀, ṣùgbọ́n lé ọjọ́ ìpọ́njú rántí pé bí Ọlọ́run ti dá ìkíní bẹ́ẹ̀ ni ó dá ìkejì. Ní ti ìdí èyí pé kí ènìyàn kí ó má ṣe rí nǹkan tí ń bọ̀ lẹ́yìn rẹ̀. Ìdí nù, ohun tí ó ṣẹlẹ̀ ní déédéé aago 8 lálẹ́ òní kò sẹ́nì kankan tó mọ̀ nínú wa. Ìdí nù tá a fi ní láti máa gbàdúrà. Ìdí nù tọ́lọ́run fi fún wa ní àṣẹ, tó fi kì wá nílọ̀, tó fi pè wá lákìyèsí láti máa gbàdúrà, kó bàa lè jẹ́ pé àdúrà wa yóò máa ra ìgbà padà, torí pé búburú tó wà nínú ọjọ́ kọ̀ọ̀kan ṣe kí ni o, ó tó fún ọjọ́ kọ̀ọ̀kan. Bí o bá wà nínú ìbòòji, rántí ìgbà tí ìwọ yóò wà nínú oòrùn. Bí o bá wà nínú ìrora lọ́wọ́lọ́wọ́, rántí wípé àkókò ìnira náà máa wá. Báwa bá sì wà nínú ìnira, ẹ jẹ́ á rántí pé àkókò ìnira dénú, kò ní pẹ́ mọ́, àkókò ìtura náà ń bọ̀. Ohun tí a kà nínú ìwé oníwàásù yìí nìyí. Ìwọ̀nyí ni púpọ̀ nínú àwọn ènìyàn tá máa ń ronú. Díẹ̀ nínú àwọn táwọn èèyàn máa ń ronú nípa rẹ̀, òun làwọn nǹkan tí mo ti rọra mẹ́nu bà lọ́lọ́kan ọ̀jọ̀kan. A máa ń rò pàápàá jùlọ nígbà tá a bá wà nínú ibi tàbí nígbà tí nǹkan bá rí bákan bákan sí wa. Aláwọn tó wà nínú rere náà tó yẹ pé wọ́n ti máa fẹ́ gbàgbé wípé bá a bá wà nínú adùn tí nǹkan ń dùn, tí ń dùn, tí ń dùn, ká rántí wípé ọjọ́ kíkorò náà ń ṣe kí ni o, ó ń bọ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, mo fẹ́ ká fi eléyìí sínú ọkàn wa, ká rántí wípé tójútòdì láyé tá a wà ẹ́, tọ̀tún tòsì ni. Ohun gbogbo tọ́lọ́run dá, Ọlọ́run fi sí àpẹẹrẹ, ó fi sí àkàwé, ó fi sí àpèjúwe fún wa ni. Ẹ jẹ́ á wo ohun tí ìwé Deuteronomy orí 32 ẹsẹ̀ 53 ń tó sọ. Deuteronomy orí 28 ẹsẹ̀ 47. Ó kà báyìí pé, nítorí tí ìwọ kò fi ayọ̀ sin Olúwa Ọlọ́run rẹ àti inú dídùn nítorí ọ̀pọ̀ ohun gbogbo. Ẹ̀yin èèyàn Ọlọ́run, a gbọ́dọ̀ torí ìṣòro tó dé lákòókò kan ká wá pa Ọlọ́run tì, tàbí ká wá fi ìbànújẹ́ àkókò kan ká ì sá Ọlọ́run tì. Bí bẹ́ẹ̀ kọ́, a tún kọ lẹ́tà sí wàhálà ni. Ẹ jẹ́ kó wà nínú ọkàn wa wípé oríṣiríṣi ìgbà òun náà la àdúrà wa ò yí padà o, ẹ̀yin èèyàn Ọlọ́run. Mi ní parọ́ fún wa, àdúrà wa ò ṣe kí ni, kò yí padà. Mo ti lu àpẹẹrẹ fún wa lọ́nà tó lè gbà yé wa dáadáa. Nínú ọjọ́ kan, ẹ jẹ́ á rántí àwọn àkókò, àwọn ìgbà tó wà nínú ẹyọ ọjọ́ kan ṣoṣo. A ní òru, a ní àfẹ̀júmọ́, a ní àárọ̀, a ní nǹkan kan. Dédé àkókò tá a wà ẹ́, A lè gbóhùn sókè ká sọ pé Olúwa, jẹ́ kákòókò jẹ́ ìṣẹ́jú tá a wà ẹ́ jẹ́ ó dàfẹ̀júmọ́. Àdúrà tó lè gbà ni, kì í ṣàdúrà tó lè gbà, torí pé Ọlọ́run ti ṣètò ẹ̀ pé lẹ́yìn dédé àkókò tá à ń bá lọ yìí, kí ni ń bọ̀? Òkùnkùn ní ń bọ̀. Nítorí náà, ìgbà tó bá dé, ẹ jẹ́ á gbà pé àkókò yẹn dé ni, yóò tó ṣe kí ni? Yóò yí lọ, yóò yí lọ. Àwọn ẹni rere wọ́n gbàgbé àkókò ìdánwò nínú èyí tí àwọn oore èyí tí wọ́n rí gbà tó ń bọ́ sọnù lọ́wọ́ wọn. Àwọn tí wọ́n jẹ́ ẹni rere, wọ́n jẹ́ onígbàgbọ́, tí wọ́n bá gbàgbé pé ayé kọjúkọ̀dí ni, téèyàn bá lówó lọ́wọ́, tọ́lọ́lá, tó lálàáfíà, ẹ jẹ́ ń lo èdè tó lè tètè yé wa. Ẹni ó ní àǹfààní láti pọn omi sílẹ̀ de òǹgbẹ, ṣùgbọ́n tó gbàgbé láti pọn omi sílẹ̀ de òǹgbẹ. Ẹ má gbàgbé wípé àkókò ń bọ̀ tó òǹgbẹ ń bọ̀ wá gbẹ, tí ó bá pọn mílẹ̀ kí ni ó ṣe ná? Ìdí nìyẹn, bá a bá jẹ́ èèyàn Ọlọ́run, tá a bá jẹ́ òǹgbàgbọ́ tí nǹkan ń dùn, ẹ jẹ́ á rántí wípé jíjó ń gbàgbọ́ wa nìkan kọ́ ló ń jẹ́ kí nǹkan ó dùn fún wa. Ìgbà náà wà nínú ìṣẹ̀lẹ̀ tí máa ṣẹlẹ̀ sí ẹ̀dá lórí ilẹ̀ ayé. Ìgbà àti àkókò, gbogbo ẹ̀dá ènìyàn tó wà lórí ilẹ̀ ayé lọ́lọ́run yọ̀ǹda ẹ̀ fún. Ìgbà ayọ̀ ń bẹ, ìgbà àbànújẹ́ ń bẹ. Ṣùgbọ́n èyíkéyìí tó lè wù kó wá, ẹ jẹ́ á rántí wípé fún ìgbà díẹ̀ ni. A gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ wípé nítorí ìkanra àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, bóyá ibi tàbí nǹkan tí ò dùn mọ́ wa ló kángun sọ́dọ̀ wa, ká wá máa hùwà àfibisólóore, bóyá àwọn kan ti ṣe wá lóore rí. Ẹ jẹ́ á rántí wípé àwọn nǹkan tí a bá ṣe ó dàbí irúgbìn tá a gbìn lẹ̀, á tún bá ń wájú, á padà tún hú jẹ. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ má jẹ́ kí ìgbà yòówù tó lè wù kó dé kó kó sí wa lórí débi pé a mú wa síwàhù. Onígbàgbọ́ nínú Kristi, ìgbà kan kò lọ pẹ́ títí, ìgbà kan kò tọ́ lọ bí òréré. Bákòókò tó nira bá dé, ẹ já fi sùúrù gbà á. Ìgbà tó rọrùn ń ṣe kí ni o, ó ń bọ̀. Ẹ já kíyèsí ìwé òwe, ẹ já wo ohun tí orí 24 rẹ̀, ẹsẹ̀ 10 sí 12, ẹ já gbọ́ ohun tó sọ fún wa. Ìwé òwe orí 24, ó ní bí ìwọ bá rẹ̀wẹ̀sì lé ọjọ́ ìpọ́njú, agbára rẹ kò tó nǹkan. Bí ìwọ bá fà sẹ́yìn àti gba àwọn tí a wọ́ lọ sínú ikú àti àwọn tí a yàn fún pípa, tí ìwọ sì wí pé wò ó, àwa kò mọ̀ ọ́n, kò wá jẹ́ pé ẹni tí ń díwọ̀n ọkàn ń kíyèsí àti ẹni tí ń pa ọkàn rẹ mọ́, òun lé ó mọ̀, yóò sì san fún ènìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Àwọn àkókò kan ń bẹ tó jẹ́ pé A ní láti fi tí ń ṣẹlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wa sẹ́gbẹ̀ẹ́ kan, ká kíyèsí wípé ohun gbogbo pẹ̀lú àkókò. Ọ̀rọ̀ tó fẹ́ jáde lẹ́nu wa, ẹ jẹ́ á kíyèsí. Bẹ́ẹ̀ lómi bá wà nínú ìpọ́njú, tó bá wà nínú ìṣòro, àwọn ọ̀rọ̀ búburú, àwọn ọ̀rọ̀ tí ò dáa tí ó máa sọ, pàápàá jùlọ bóyá nǹkan kan dùn wá nínú ọkàn, ẹ má gbàgbé ẹyin lóhùn. Bó bá ti bọ́lẹ̀, kò ṣeé kó mọ́. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Oníwàásù orí 7 ẹsẹ̀ 7 sọ pé nítòótọ́ ìnilára mú ọlọ́gbọ́n ènìyàn sínwín, oore a sì bà àyà jẹ́. Ọrẹ a sì bà àyà jẹ́. Ìyẹn ni pé bí wàhálà bá pọ̀, bí ìṣòro bá pọ̀, a máa fẹ́ mú kéèyàn ṣiṣẹ́ gbé. Ìṣòro tí ó pọ̀ débi pé yóò mú ọ ṣìṣe kò ní dé bá ọ. Ṣùgbọ́n inú ayé la wà, ẹ̀yin èèyàn Ọlọ́run. Inú ayé la wà. Àwọn àkókò kan ń bẹ tí máa ń dé, a máa fẹ́ mú kéèyàn gbé ìgbésẹ̀ tí ó yẹ kó gbé. Ẹ jẹ́ á béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run kó bàa lè jẹ́ wípé ìgbàkigbà tó wù kó dé bá wa, á rí orí ọ̀fẹ́ láti lè dojúkọ àkókò náà títí àkókò náà yóò fi rí kọjá. Nítorí náà, Ọlọ́run wa, ọjọ́ Ọlọ́run tó ní àánú. Ẹ jẹ́ á kíyèsí wípé kò ní fi wá sílẹ̀ pẹ́ títí nínú ìṣòro wa. Kí ló dé tí ò jẹ́ kó ṣe wípé àwọn tó bá gbà á gbọ́ wọn ò ní la àkókò ìlóyún kọjá tí wọ́n fi máa bímọ? Kí ló dé tí òjò ṣe bẹ́ẹ̀? Kí ló dé tí òjò ṣe wípé àwọn tó bá gbà á gbọ́ wọn ò ní la àkókò ìrọbí kọjá bí wọ́n bá lóyún? Kí ló dé tó bá jẹ́ wípé àwọn nǹkan kan nínú ayé yìí Ọlọ́run ò pín dọ́gba? Gbogbo àwọn nǹkan wọ̀nyí ò ní kàn wá, ṣùgbọ́n torí pàwa náà wà nínú ayé, àwọn nǹkan wọ̀nyí àwa náà ó nírìírí ẹ̀. Ẹ jẹ́ á wo ohun tó ní Wàásù orí 8 ẹsẹ̀ 11 sọ. Ó ní nítorí a kò mú ìdájọ́ ṣẹ kankan sí iṣẹ́ búburú, nítorí náà àyà àwọn ọmọ ènìyàn múra pàápàá láti hùwà ibi. Àwọn èèyàn kan ń bẹ, nítorí wọ́n wà nínú ìgbádùn, wọ́n ti gbàgbé wípé ìgbádùn, ó sì ẹ̀tún sọ nínú ìwé Òwe níbìkan, ó ní ènìyàn tó wà nínú ọlá kì í dúró pẹ́. Wọ́n ti gbàgbé pé ẹjá wò ó, àárí àná ó ti dàrí àná nìyẹn o, ẹ̀yin èèyàn Ọlọ́run. Àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí níwòyí ìjẹ́jọ́ kó tó di ìjeje tí wọ́n gba agbára kúrò lọ́wọ́ wọn. Òfin àṣẹ kan tí à ń pè ní òfin ìmúnitì, òfin máfọ̀ọ́kàn, ó sì wà lórí wọn tó ń ṣiṣẹ́. Ara àwọn kan kété tí àkókò ìṣèjọba wọn kú ò, wọ́n di ẹni àbùkù, wọ́n dẹni yẹ̀yẹ́, ẹni tí gbogbo àwọn èèyàn ń ṣe ráńkà déédéé, ọdẹ ni wọ́n ń fọwọ́ tì ní pàkọ́ tẹ̀síwájú. Ìyẹn ni wípé ìgbà ń bẹ fún ọlọ́lá tí ó bá kíyèsí gbà ọlá ẹ̀ kó mójútó dáadáa, àsìkò ọlá ń bọ̀ á ṣe kí ni o, ó ń bọ̀ àrè kọjá. Ìyẹn ni tí a kà ń bì í. Ọ̀pọ̀lọpọ̀ sì wà tí wọ́n ń hu àwọn ìwà tí ọ̀dà tó yẹ kán yí padà nítorí pé ìdájọ́ Ọlọ́run ò tí ì dé sórí wọn. Ó dàbí ẹni wípé Ọlọ́run ò ní ṣèdájọ́ wọn. Ọlọ́run mú sùúrù ni, ìdájọ́ sì ń bọ̀. Àkókò tọ́lọ́run ó mú ìdájọ́ wá ni ò tí ì dé, ó sì ń bọ̀ wá ṣèdájọ́.
Nítorí náà, ẹnìkan ń bẹ tó mọ àkókò àti ìgbà. Ó mọ̀gbà tirẹ̀, bẹ́ẹ̀ ló mọ̀gbà tèmi náà. Òun nìkan ni ó lè bá wa yanjú ìṣòro àkókò. Òun nìkan òun ló lè bá wa yanjú ìṣòro àkókò. Nígbà tí a bá wà ní ipò kan tó dàbí ẹni wípé ìgbà yẹn ò ní ré kọjá, yóò kúkú ré kọjá. Jòhánù, ìwé ìyìnrere ti Jésù Kristi bí Jòhánù ṣe ṣàkọsílẹ̀ rẹ̀ lórí 9 ẹsẹ̀ 4, ó ní èmi kò lè ṣe aláìṣiṣẹ́ ẹni tí ó rán mi nígbà tí í ṣe ọ̀sán, òru ń bọ̀ wá nígbà tí ẹnìkan kì yóò lè ṣe iṣẹ́. Àkókò iṣẹ́ wà, àkókò tí ẹ̀mí wa tí ó máa ṣiṣẹ́ nínú wa láti ṣe ohunkóhun tí a bá fẹ́, àkókò yẹn wà. Bẹ́ẹ̀ náà ni àkókò tí a ò ní lè ṣiṣẹ́ òun náà ń bọ̀. Ẹlẹ́ẹ̀kejì, àkókò kan wà èyí tí Jésù Olúwa tó fi agbára ìjẹ́ Olúwa rẹ̀ hàn. Ìyẹn jẹ́ àpẹẹrẹ fáwa náà. Ẹ jẹ́ á wo ìwé Jòhánù orí 7 ẹsẹ̀ 4. Ó ní Jésù wí fún wọn pé kí ni ṣe tèmi tìrẹ, obìnrin yìí, wákàtí mi kò tí ì dé. Àkókò yìí ìyá Jésù ń béèrè pé kó ṣe nǹkan kan, ṣùgbọ́n Jésù ń ṣe gbogbo nǹkan pẹ̀lú àkókò. Ó ṣe ohun gbogbo pẹ̀lú àkókò. Ohun yòówù tó lè wù kó jẹ́ ìrírí wa lákòókò yìí, ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ jẹ́ á forí tì í, ẹ jẹ́ á faradà á. Àwa tí ìrírí tàbí ìṣẹ̀lẹ̀ tó yí wa ká tí ò mú ayọ̀ wa kún, ẹ jẹ́ á faradà á. Bí ìgbà tó wà nínú ọjọ́ kọ̀ọ̀kan ṣe ń yí padà bí ọwọ́ aago, bẹ́ẹ̀ náà ni ìgbà tó yí dé sọ́dọ̀ wa yẹn tó ń bọ̀ wá yí padà. Ẹ jẹ́ á rántí, ó jẹ́ gbà ayọ̀ ká máa gbàdúrà wípé Olúwa jẹ́ káyọ̀ rẹ kó tẹ̀síwájú láyé mi. Ibí ni àdúrà àwọn àyànfẹ́ ti ń ṣiṣẹ́. À ń béèrè fún tá a bá fẹ́. Àwọn àkókò wọ̀nyí ó wá, wọn ó lọ, ṣùgbọ́n Ọlọ́run ń retí wa ká gbàdúrà, ká béèrè. Àwọn àkókò tí à ń là kọjá tí ò tẹ́ wa lọ́rùn, ká béèrè fún àyípadà ìgbà. Ó ṣetán láti dá wa lóhùn. Ó ṣetán láti dá wa lóhùn. Jòhánù orí 12, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 23. Ìwé ìrere ti Jésù Kristi tí Jòhánù ṣe àkọsílẹ̀ rẹ̀ ní orí 12 ẹsẹ̀ 23 pé Jésù sì dá wọn lóhùn wípé wákàtí náà dé tí a ó ṣe ọmọ ènìyàn lógo. Sẹ́wọ̀n pọ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé wákàtí òun ò tíì dé, ṣùgbọ́n bí àkókò nìyí èyí tí a ó ṣe ọmọ ènìyàn lógo. Àkókò yẹn náà wà nínú ayé tiwa náà. Àkókò tí ìrírí tó korò tí a kọjá lọ, ìrírí tó dùn á wá wọlé dé. Jẹ́jẹ́ mọ̀ pé tí a bá ṣe àkókò yẹn lọ́ṣọ̀ọ́ gẹ́gẹ́ bí àlejò, Ọlọ́run ní ìgbà àti agbára lọ́wọ́ láti mú ọjọ́ wa dàbí ọ̀run lórí ilẹ̀. Ẹ ké hallelujah. Báwo ni ọ̀run ló ṣe rí lórí ilẹ̀? A kọ́ nínú ìwé Pétérù kínní wípé wákàtí ọjọ́ kan níwájú Ọlọ́run dàbí 1,000 ọdún. Ìyẹn ni wípé Bí ìgbà ayọ̀ bá yí dé fún wa, ká rí ìgbà ayọ̀ yẹn gẹ́gẹ́ bí kíni o, bí àlejò, ká ṣe lọ́ṣọ̀ọ́ kó má bàa lọ kúrò lọ́dọ̀ wa mọ́. Nípa bẹ́ẹ̀, ìgbà ayọ̀ yẹn á wá pẹ́ títí, á wá pẹ́ títí, á wá pẹ́ kánrin. Ṣùgbọ́n ẹni tí ìgbà ayọ̀ dé bá, tó bá yọ ayọ̀ pọ̀rọ̀, ìgbà ayọ̀ yẹn ó ṣe kíni o, á yí lọ. Ẹ má gbàgbé, àwọn bàbá wa nílẹ̀ Yorùbá máa ń lo èdè kan wa ní àlejò lówó, àbí? Bẹ́ẹ̀ náà ni àkókò ìṣerere, àkókò ìṣelọ́rọ̀ náà jẹ́ àlejò. Tá a bá ṣe lọ́ṣọ̀ọ́, á gbé lọ́dọ̀ wa, á bá wa gbé fúngbà pípẹ́. Mo ti mú àwọn kókó díẹ̀ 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 wá bí n ò tilẹ̀ sọ lẹ́yọ kọ̀ọ̀kan. Mo ti sọ àpẹẹrẹ Jésù Kristi, àkókò iṣẹ́ rẹ̀ nínú ìwé Jòhánù orí 9 ẹsẹ̀ 4 tí mo kà. Ẹlẹ́ẹ̀kejì ní àkókò ìfi agbára rẹ̀ hàn ní orí 7 ẹsẹ̀ 4. Ìyá rẹ̀ pè pé kó wá fagbára hàn, ṣùgbọ́n ó ní àkókò òun ètí ìṣe kíni kò tí ì tó. Gbàǹgbàtà dórí 12 ẹsẹ̀ 23, ó wí pé àkókò mi ti dé, àkókò náà dé. Ó túmọ̀ sí wípé Jésù Olúwa, Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé, ó ń ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àkókò. Abájọ tó sọ nínú ìwé Oníwàásù orí 3 yẹn ẹsẹ̀ 11 wípé ó ṣe ohun gbogbo dáradára ní ìgbà tiẹ̀. Òmíràn tá a tún rí òun ni wákàtí ìdánìkan wà. Gbogbo àwọn àkókò yìí lọ́jọ́ wà fẹ́mi àti yín náà o. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Àkókò ìdánìkan wà ẹlẹ́ẹ̀kẹta nìyẹn, àbẹ́lẹ́ẹ̀kẹrin ni. Ẹ já wo ẹsẹ̀ 27 ìwé Jòhánù orí 12 yẹn. Ó ní nísinsìnyí li à ń pọ́n ọkàn mi lójú. Kí ni èmi ò wí? Bàbá, gbà mí kúrò nínú wákàtí yìí. Ṣùgbọ́n nítorí èyí ni mo sáà ṣe wá sí wákàtí yìí. Ṣe rí i pé Jésù Olúwa kíyèsí àkókò dáadáa? Nítorí èyí ni mo sáà ṣe wá sí àkókò yìí, mo ṣe wá sí wákàtí yìí. Wákàtí wo làwa náà wà nínú ayé wa? Àbí àkókò ìdánìkan wà bíi ti Jésù ń bí làwa náà wà? Kò ní pẹ́, ó ń bọ̀ wá yí kúrò. Ǹjẹ́ lè sọ iye àwọn ẹgbẹgbẹ̀rún àwọn áńgẹ́lì tí wọ́n ń júbà Jésù lónìí, tí wọ́n ń jíṣẹ́ fún lónìí, tí wọ́n ń ṣe ìránṣẹ́ fún àwọn ìránṣẹ́ rẹ̀ lónìí? Wọn àkàìmọye ni wọ́n. Ṣùgbọ́n ní bíbà yìí, Jésù nìkan ṣe kí ni o? Ó dá wà. Ó rí i pé débi wípé ó tó àkókò kan, ó pariwo wípé, Bàbá, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Àwa náà lè ní irú àdúrà á sì ẹ̀ ní ni, kì í ṣe pé a lè ní. A ní àkókò ìdánìkan wà. Ó wọ̀ tún, ó wòsì, a gbọ́ láàárọ̀. Àkókò tá a bá rí àwọn tí a ò fọkàn sí pé wọ́n lè dà wá, tí wọ́n bá dà wá, a rí i pé ó dàbí omi tá a fọkàn sí pé ó lè ṣe ẹja jiná. Àwọn tá a sì ẹ̀ lérò wípé wọ́n sì ẹ̀ lè gbé àwọn ìgbésẹ̀ kan lórí wa tí wọ́n wá gbé, ó ń bọ̀ wá ṣẹlẹ̀. Ẹ jẹ́ á rántí pé inú ayé la wà. Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Òmíràn ni pé àkókò rẹ̀ kù sí dẹ̀dẹ̀. Ẹ má jẹ́ á gbàgbé pé àwọn àkókò tó dé nísìn ó wá, àkókò míì tó ń bọ̀ kò pẹ́ mọ́. Wọ́n wò gbà tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹnu ni mo fi ń sọ, mo sì mú jáde fún wa láti inú ọ̀rọ̀ Ọlọ́run wípé àkókò míì tó ń bọ̀ wá. Ẹ̀ka ẹsẹ̀ 1 Orí 13 ìwé Jòhánù náà, ó ní ǹjẹ́ kí àjọ ìrékọjá kí ó tó dé, nígbà tí Jésù mọ̀ pé wákàtí rẹ̀ dé tán tí òun ó ti ayé yìí kúrò lí lọ sọ́dọ̀ bàbá, fífẹ́ tí ó fẹ́ àwọn tirẹ̀ tí ó wà lé ayé, ó fẹ́ wọn títí dé òpin. Àkókò tiẹ̀ náà láti parí gbogbo àwọn ìrírí tí ò tẹ́ Ọlọ́run yìí, àkókò yẹn ń bọ̀, ó ń bọ̀. Àkókò ìkọ̀sílẹ̀ ńkọ́? Jésù nírìírí àwọn àrírí àkókò tí Jésù ní, à ń fi ti Jésù sí àpẹẹrẹ. Ẹlẹ́ẹ̀karùn-ún àbẹ́lẹ́ẹ̀kẹfà nìyẹn o, àkókò ìkọ̀sílẹ̀. Ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ ìkẹtàléní òkè, bóyá káwọ ẹsẹ̀ 32, John 16:32. Ó ní kíyèsí, wákàtí ń bọ̀, àní ó dé tán nísinsìnyí, tí a ó fọ́n yín káàkiri, olúkúlùkù sí ilé rẹ̀, ẹ ó sì fi èmi nìkan sílẹ̀. Ṣùgbọ́n kì yóò ṣe èmi nìkan, nítorí bàbá ń bẹ pẹ̀lú mi. Ẹ ké hallelujah o. Ẹ wá wò ó, gbàtàkókò yẹn dé, gbogbo àwọn ọmọ ẹ̀yìn wọ́n fi sílẹ̀ àbí wọn ò fi sílẹ̀? Wọ́n fi sílẹ̀. Ẹ wá wo bàbá tó wá ń sọ ń bì náà, gbòótọ́ àkókò kan tí Jésù ó bojú wẹ̀yìn, kí ló rí pé bàbá ṣe? Bàbá pa ojú dà. Àkókò yẹn náà ń bọ̀ nínú ayé mi àti yín náà. Àwọn àkókò kan ń bẹ tó jẹ́ wípé á dàbí wípé báwo ni. Ìdí nìyẹn tí Jésù Olúwa pariwo wípé, bàbá mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Ọlọ́run tó síjú wo Jésù Olúwa padà yóò síjú wà wá náà. Kò ní fi wá sílẹ̀ pẹ́ títí nínú ipò tá a wà yìí. Kò fi Jésù sílẹ̀ pẹ́ títí ń bẹ̀. Ó gbé e ga padà, ó wá fi jẹ olórí ohun gbogbo. Lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ ó tàn. Ìmọ́lẹ̀ tiẹ̀ náà yóò tàn. Bóyá náà wà ní wákàtí ìdánìkan wà. Ẹ jẹ́ àkíyèsí eléyìí. Jésù tí ó wí pé wákàtí mi kò tí ì dé nínú ìwé Jòhánù orí 7 ẹsẹ̀ 30, Jòhánù orí 7 ẹsẹ̀ 30 àti orí 8 ẹsẹ̀ 20. Jésù ọ̀nà ló wá padà wí. Ẹ jẹ́ á wò ó, àkókò ti lọ, ẹ jẹ́ á ṣàkọsílẹ̀ rẹ̀ torí ọjọ́ míì. Jésù ọ̀nà ló wá padà wí pé wákàtí mi ti dé. Jòhánù orí 7 ẹsẹ̀ 30 ni mo pè. Lẹ́yìn rẹ̀, Jòhánù orí 8 ẹsẹ̀ 20. Jésù sọ wípé wákàtí mi kò tí ì dé ní ibi tá a kà yẹn, ṣùgbọ́n ní Jòhánù orí 17 ẹsẹ̀ 1 pé wákàtí mi ti dé. Wákàtí tẹnìkọ̀ọ̀kan wa náà ń bọ̀ àdé, ó ń bọ̀ àdé. Ọ̀kan gbòógì nínú gbogbo ẹ̀dá tó wá sáyé, ọ̀kan gbòógì nínú ìṣòro tá a ní jù, ó ní ìṣòro àkókò. Ọlọ́run tó ràn àwọn ará gbani lọ́wọ́ tí wọ́n la àkókò tí wọ́n kọjá bó ṣe ṣòro tó, yóò ràn wọ́n náà lọ́wọ́. Ó la tiẹ̀ náà jà. Olórin yẹn wípé èmi ò la Samaria já, èmi ò la Samaria já, èmi ò la Samaria já, torí Jésù la Samaria já. Jésù la tiẹ̀ já, ìwọ náà là já. Wákàtí ìle koko, wákàtí ìkorò, wákàtí ìbànújẹ́, ó wá fún Jésù Olúwa náà, ó làjá. Èmi àti ẹ náà á là tí a náà já. Ibi tí mo ti ń parí, wákàtí tí àwọn ọ̀tá òun lè tọ́ kàn yìí. Jẹ́ mọ̀ pé Ọlọ́run a máa fáwọn ọ̀tá náà, a máa fáwọn ọ̀kà náà láàyè láti Láti ṣiṣẹ́ bí wọn láyé òun gbàgbọ́, láyé àwọn èèyàn rẹ̀ láwọn àkókò kan fún ìdí kan pàtàkì. Ẹnìkan ó bi mí léèrè pé kí ló ní wàásù ń wí, mo mọ tí mò ń sọ. Ṣé ṣòro tó dé bá Jóòbù, ṣé nítorí ẹ̀ṣẹ̀ Jóòbù ni? Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ dá mi lóhùn. Nítorí ẹ̀ṣẹ̀ Jóòbù kọ́, ṣé bọ́lọ́run ló gba Sátánì láàyè pé kó rí bẹ́ẹ̀? Wàá yàtọ̀ fún ti Jóòbù, ti Jésù Olúwa ńkọ́? Ẹ má gbàgbé pé ìfòǹsọ̀kan bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́ náà ni Jésù Olúwa fi wá sáyé. Ṣùgbọ́n iṣẹ́ náà dé ojú ọ̀gbagadè débi pé ara bàbá ò fẹ́ ṣe kí ni o, kò fẹ́ lè gbà mọ́. Ó síjú kù, ó lójú ẹ̀ mọ́ ju ẹni tí wo ibi lọ, òun ò sì lè wo ẹ̀ṣẹ̀. Gbà tí Jésù Olúwa ru ẹ̀ṣẹ̀ gbogbo ayé, bàbá ò lè wò mọ́, ó síjú padà. Ṣùgbọ́n ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ̀ pẹ́. Ẹ ké hallelujah. Gbogbo ìṣòro tó ń là kọjá yìí, ó dàbí ìṣòro ìṣẹ́jú kan, á yí kọjá lọ, ìgbà ayọ̀ á yí dé lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó rí. Bákan náà, àwa tá à ń ṣàkọsílẹ̀ rẹ̀ bá a ṣe ń lọ sínú àdúrà, ẹ̀kọ́ Lúùkù orí 22 ẹsẹ̀ 53, ẹsẹ̀ 53, ẹ̀kọ́ sílẹ̀. Luke 22 ẹsẹ̀ 53. Ó dájú kò ní pẹ́. Ìpèníjà tó o ní lọ́wọ́lọ́wọ́ báyìí kò ní pẹ́ á dìtàn. Kò ní pẹ́ á dìtàn. Kò ní pẹ́ á dìtàn. Bí àárọ̀ ọjọ́ òní bó ṣe dìtàn, tí ìyálẹ̀ta ọjọ́ òní bó ṣe dìtàn, jẹ́jẹ́ mọ̀pọ̀sán náà ti dìtàn. Kí la wà báyìí? A wà nírọ̀lẹ́. Ìrọ̀lẹ́ yìí náà ń bọ̀ wá dìtàn. Ìrọ̀lẹ́ yẹn ni mo fi wé ipò tó wà lọ́wọ́lọ́wọ́. Ó ń bọ̀ wá dìtàn. Wàá wá kọrin ìṣẹ́gun, wàá kọrin ìyìn, wàá kọrin ògo, wàá kọrin wípé nígbà kan mo wà nínú ìṣòro, ṣùgbọ́n nísinsìnyí mo wà nínú ayọ̀. Ayọ̀ yẹn á dé, ayọ̀ yẹn á dé, ayọ̀ yẹn á dé. Mo fẹ́ kó o bẹ̀rẹ̀ sí ní gbà á gẹ́gẹ́ bí ìlérí pé Olúwa, ọ̀rọ̀ rẹ sọ wípé ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ pẹ́, ṣùgbọ́n ayọ̀ ìwọ Ọlọ́run ń bọ̀. Ó ní bẹ́kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lóòrọ̀. Olúwa, mo dúpẹ́ torí pé ayọ̀ mi kò ní pẹ́ mọ́ tí ó fi dé. Ọjọ́ ìbànújẹ́ mi ti tán, ó ti ń tán. Àkókò wákàtí ìṣòro àtàwọn gbogbo àwọn ìrírí kíkorò mi, wákàtí rẹ̀ ti ń expire, wákàtí ẹ̀ ti ń kọjá lọ. Gbogbo ẹ̀dá ènìyàn, gẹ́gẹ́ bí mo ti fi hàn wá nínú ọ̀rọ̀ Ọlọ́run ní ìsìn, gbogbo ẹ̀dá ènìyàn ló ń la ìṣòro àkókò kọjá pé irú àkókò wo lèyí, irú àkókò wo lèyí, irú àkókò wo lèyí? Á wá dàbí wípé ẹni tó gbọ́n á di aláìgbọ́n, ẹni tó mọ̀ ọ́n ṣe á dàbí aláìmọ̀ ọ́n ṣe. Ṣé wọn náà o ti dérú àkókò bẹ́ẹ̀? Ìgbà ló ń gbogbo. Tó bá sì jẹ́ ìgbà dùn, ìgbà yùngbàyùngbà, gbà pé gbogbo ẹ̀ bó ṣe ń ta ló ń jọra wọn. Mọ́ gbàgbé wípé ó máa ń yí, ó máa ń yí. Gbogbo àwọn nǹkan tó bá yẹ kó o ṣe lákòókò ìtètè mú ṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ní.